Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. For any of your adverts, your support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave a line out there in the comment section area. Thank you once again, guys. So let's just dive into it.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀ torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jẹ mọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ, ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Foods? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte, tẹ́sí máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí, because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Actually, today I wanted to play a voice note, a voice of note of Mr. Shola Omo Eko. Tí gbogbo ẹ̀yin fans, all you fans of Mr. Shola Omo Eko, mo ti rí fọ́nrán wọn kan. So I was supposed to play. Like that's what I want to play because it's like an hour or something. But òun ló yẹ fẹ́ play lórí show lénìí. But then I saw something. I think I'm going to play that tomorrow. I need to address this quickly. And what I saw, I'm going to say what I saw. But many of you are calling me, speaking about Kábíyèsí Ọọ̀ni of Ife, that Naomi, the ex Olori Naomi bloggers are up and down speaking about her back to the palace, that òun àti bàbá ti reconcile, wọn ò ní jà tí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n kọra wọn sílẹ̀ ni. They have a child between them, so they are co-parenting. So they are not fighting, that they needed to be reconciled in the first place. That's one. But the one that they are saying that she's back in the palace, that is a big lie. It's a lie. Any blogger of Naomi, I dare all of you, bring Naomi out in the palace. Ẹ gbé, ẹ ṣe lọ, ẹ ya fọ́tò, ẹ gbé fídíò bọ́ta pé wà ní palace. It's a big lie. It is what? A big fat lie. That she and Kabiyesi are back together like husband and wife, it is a big lie. That she's pregnant for Kabiyesi. I did a previous video where I said she gave birth to twins. Many of you problem tẹ́yin ọmọ Yorùbá máa ń ní ni wípé ẹ máa ka, you know I'm a very sarcastic person. You know that, right? Sometimes my title, I put them in a sarcastic way. Ẹ ní wo fídíò, title tẹ máa rí báwo lẹ máa sáré fi comment, ẹ ní kọ́kọ́ wo fídíò. That my title was sarcasm. Okay, it was a blogger of ours that they sent to me that she was saying she's pregnant with twins, blah blah blah.
They see vision, they see prophecy. Àwọn oní prophecy olórí burúkú, àwọn oní prophecy ọ̀ràn, prophecy tí wọ́n prophesy tí wọ́n lọ fi kó kábíyèsí jẹ lómi ọbẹ̀ lọ ní láyé ìgbà lọ́hùn. Àwọn oní prophecy ibú, wọn ò prophesy táyé títí ẹ kódà. Prophecy nìkan máa rí fún kábíyèsí olórìṣà, bàbá olórí òrìṣà fúnra ẹ̀ fúnra ẹ̀ kiri. Prophecy nìkan máa rí sí fún kiri. Ibi tẹ́ ẹ rí prophecy dé náà, ṣe bóun náà ló gbé yín dé palace, òun ló dẹ̀ tún tì yín jáde. It is a big lie that she's pregnant for kábíyèsí. Òun mo ṣe béèrè nínú fídíò mi, the one that I did that. Ṣebí they came out. Our fans are literally the most confused people on this planet. For some couple of weeks, probably like a month now, I've not spoken about ex Naomi whatsoever. Even though I see all the jargons that our bloggers are doing up and down, I just kept quiet. I've not spoken about her. For those of you that will say, "Don't talk about her," there are bloggers of her that the only content that they have in their lifestyle, in their life, is only Naomi. I've not spoken about her for over a month. Tí máa bọ̀tà, tí máa jáde, tí máa trigger, tí máa ṣẹ̀yọ̀ kan, ẹ̀ wọ́n máa sunkún, ẹ̀ máa kékeré. Ṣe mọ̀ pé onígbe ẹ̀yin bloggers Naomi, ẹ̀yin fans ẹ̀, onígbe ni yín. Ẹ máa ń sunkún kiri ni, ẹlẹ́kún ni yín. Ẹ lè move on. The fact that Kábíyèsí, you are seeing Kábíyèsí being happy is a problem for you people. The fact that he's not doing, the fact that he's contented with all his wives and they are all doing exceedingly well is a problem for you people. Ó jẹ́ ìnira fún yín, especially ìyá kan báyìí. I'm going to reply that woman, Ìyá Olówó Ẹyọ. I'm going to reply her in a video of hers that she did. I said I'm not going to talk about her, but I need to reply that woman. I saw a comment that was sent to me under a video of her. I'm just going to address that comment here, but I'm going to go and analyze that her show in that other video. Mo sọ pé mi ò ní sọ̀rọ̀ nípa ìyá yẹn, mi ò ní sọ anything mọ́. Ṣùgbọ́n, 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 kí ló dé? Kí ló dé náà? Naomi lòun ò fọkọ mọ́, ọkọ lòun ò fẹ́ yàwó, òun ò fẹ́ Naomi mọ́. Naomi ti move on. Ó ti ń jókòó èmi, ó ti lọ́kọ èmi, ó ti nẹ́lómi tó ń fẹ́. Ó dẹ̀ ti padà lọ sí school, ó ti face studies ẹ̀. Kábíyèsí ti move on. Kò sí anybody tó rí tara wọn rò. Kò sí anybody tó rí tara wọn rò. Kábíyèsí himself was not trained in the palace. Fẹ́yìn tẹ́ ń kígbe kiri ẹ, Kábíyèsí is happy in the palace with all his wives, his son is outside. Orí adé ń sùn ta, orí adé kọ̀, orí fìlà ni. Orí adé kọ́, orí fìlà ni. Orí fìlà ni, kò ń ṣe orí adé. Ṣé kábíyèsí fúnrara fúnrara wọn, ìgbà tí ìyá tiwọn àti bàbá tiwọn bí wọn, ṣé inú palace ni wọ́n ti tọ́ wọn kí wọ́n tó di Ọọ̀ni lẹ́nìí? Ó ń ṣe gbogbo yín bíi pé kí nǹkan kan tiẹ̀ gbé bàbá yẹn kúrò, kẹ́ ẹ gbé Tadé, kẹ́ ẹ gbé síbẹ̀. Ẹ ti gbàgbé pé gbogbo ibi tí gbogbo yín ti wá, tẹ wá sùn, tẹ korí síbì kan sí. Ẹ mọ kábíyèsí o, ẹ mọ̀ o. Kí Naomi òun gan kó tó sọ pé two face ó ní nǹkan tó ń gan rí. You people don't know kábíyèsí. Ṣebí you all thought it was only Princess Adeola that he has as a child. Ó yà yín lẹ́nu nígbà tí Adéwámi wá bọ́ta. Ó yà yín lẹ́nu nígbà tí Adébùkúnmi. Mo sọ fún yín pé Tade is not even his first son. He's his first son on throne, but he's not his first son. You people don't even know. You don't even know. Even Naomi herself don't even know. When she was married to Kabiyesi, Naomi did not know about Adewamiwa. She did not know. She didn't know. And he is a king.
He owes nobody any explanation. You don't know what a king is? You think Ọọ̀ni is just an ordinary. Ẹ máa ṣe bẹ́ẹ̀ ni pé bí àwọn force Naomi wàá fẹ́ kábíyèsí ni. Ṣé wọ́n bí sórí mẹ́ja ni? Kí ló tí Naomi àti ẹ̀yìn ẹ̀fọn àti pẹ̀lẹ́ move on? You guys confused set of people. Ṣé bẹ́ẹ̀ sọ pé ó ti fẹ́ ìyẹn kan tó jáde ní ìsìn ti ní pé ọ̀rẹ́ kábíyèsí tuntun fún lóyún, àti ní blogger kan tó sọ pé ọ̀rẹ́ kábíyèsí tuntun impregnate ẹ̀, àti blogger kan tó sọ wípé Olúgbòfúgbò himself gan ló tún fún lóyún báyìí. Ṣé bẹ́ẹ̀ sọ pé ọmọ Olúgbòfúgbò òun ló marry? So báwo ló ṣe tún wá padà sọ́dọ̀ kábíyèsí tó tẹ sọ pé ó tún lóyún? Ẹ kàn máa parọ́, ẹ máa parọ́. The funniest thing ni pé tẹ bá ń parọ́ yín, ẹ mọ̀ pé ẹ̀ ń fira yín ṣẹ̀sín. Ẹ máa ẹ ń rárá bú lóde, ẹ ń parọ́ lójoojúmọ́, ojoojúmọ́, ojoojúmọ́. Nǹkan tẹ bá sọ lẹ́nìí kọ́ lẹ máa sọ lọ́la, lẹ máa sọ lọ́túnla. Ẹ ń parọ́ yín fúnra yín gan, lẹ tún máa járọ̀ yín fúnra yín. Shameless. Like, I don't even know what to describe these people as. Confused people. Ẹni tó rí ò bá pé, confusion wọn máa confuse èèyàn. Their confusion will confuse you if you don't have common sense. How many weeks ago was the news making her that she has gotten married to Ọba Olúgbòfúgbò son? Oh, this week now, she's back in the palace and pregnant for Kábíyèsí. In all your widest dream. Tó bá padà sí palace, ó fẹ́ wá jẹ mo yó ìyá ni. Ó fẹ́ wá ṣe kí ni? Ó fẹ́ wá jẹ mo yó ìyá ni. Ó fẹ́ wá ṣe kí ni? Ó fẹ́ wá jẹ mo yó ìyá ni. Oh, in fact, ó fẹ́ wá ṣe, tó bá padà, ó fẹ́ wá ṣẹ̀sín ni. Torí kò sí respect fún mọ́. Kò sí anybody ní Ilé Ifẹ̀, ní palace yẹn, tó fẹ́ respect ẹ̀ for what she did. Nobody is gonna respect her. Ibo tí kò tẹ̀ fẹ́ padà, ibo fẹ́ padà fẹ́ fẹ́ ọkọ ẹ̀, wàláì kò sẹ́ni tó fẹ́ fún respect ní palace yẹn, kò sí. Ní Ilé Ifẹ̀ àṣẹ o, kò sí ẹni tó fẹ́ fún ní respect bó bá padà. O ìdí tí mo sọ pé ó fẹ́ wá ṣe ẹ̀sìn nìyẹn, torí àárín báyìí ẹsẹ̀ á máa kọ́ ni. Tẹ́ bá ń gbọ́ all eyes on me, all eyes on me, all eyes on me. Ìgbà tó mọ̀ pé òun ò lè do without kábíyèsí, kí ló bọ́ sórí social media divorce ẹ̀ fún? Ẹ kábíyèsí ń bẹ̀ kiri, ó lóyún how many months tó fi bẹ̀? Ẹgbẹ́ proof ẹ̀ jáde ibi tó ti bẹ̀ wá. Ẹgbẹ́ proof ẹ̀ jáde. Ẹ̀yin ẹlẹ́sìn yìí. The fact that kábíyèsí is doing well and all his olórí are doing well, you people are just, like, I don't even understand. Can't your Naomi move on? Ṣọkùnrin tuntun láyé ni? Is there no other better men than kábíyèsí? There are better men than kábíyèsí that will treat her like a queen that she is, that will treat her like the prophetess you all call her to be. You think Kábíyèsí and Olorisha is going to treat her like a prophetess that she is? No, it's not. They don't even have anything in common, for crying out loud. Olóríṣà lélẹ́yìí. Eléyìí sọ pé prophetess lòun. They don't have anything in common. Kábíyèsí was made before she came. Kò ṣe pé bóyá ó bá jìyà. It was made. If it wasn't made, she wouldn't go. Because many, many men wanted to have her hand in marriage before Kábíyèsí said he was interested in her. Why didn't she marry all of those people? Ṣé bóun náà fẹ́ bá jẹ́ olórí ni? Òun náà rí ibi tó dùn. Kò sí anybody tó fẹ́ suffer. Bí gbogbo yín náà ṣe ń gbọ́ mi náà, tẹ́ ṣe ń gbọ́ mi náà nìyẹn. Kò sí anybody tó fẹ́, gbogbo mi náà ló fẹ́ fẹ́ already made men. Gbogbo obìnrin ló fẹ́ fẹ́ already made men. Kí wá ní kí ni kí wá ní kí wá ní kí ni kí Bùkọ́lá Bùnbàtà kó wá ṣe? Abẹ́ni tó bí Adébùkúnmi, òun nìkan ló bímọ fún kábíyèsí ni. Ọlọ́run ló ṣe wípé oyè Ilé-Ifẹ̀ kì í ṣe bàbá sọ́mọ. Ẹ bá ti wá one way or the other láti mú kábíyèsí kúrò ńlẹ̀, kẹ́ bá lè gbé Tadé sórí àpèrè. Ó dẹ̀ dòódì.
Ọmọbìnrin jọba nílé Ifẹ̀, ẹ̀ ń tanra yín. Sẹ̀lẹ̀ sẹ̀lẹ̀ ń tàn yín. Kò ń ṣòye bàbá sọ́mọ orí ẹ̀yin tẹ̀ ń sọ pé orí adé síta, kábíyèsí should be ashamed of himself, his son, his only son, orí adé is síta and he's in the palace enjoy with his wife. No, he should not enjoy, he should wait for you. Bóyá òun ló kó bá Naomi fúnra rẹ̀. Ṣé òun ló kó bá Naomi ni? Naomi kan ló kó bá kábíyèsí náà, kí kábíyèsí fẹ́yàwó púpọ̀. Kábíyèsí dẹ̀kọ́ ló kó bá pé kó kọkọ sílẹ̀, so kó kọ ọkọ, kó dẹ̀ move on. Tó bá ka yín lára, ẹ wọ́kọ̀ fún. There are better men than kábíyèsí. There are better men that will treat her well than kábíyèsí. Than kábíyèsí. They are better, unless pé kò sọ́kùnrin mọ́. So ó lélẹ̀, Naomi ti wá lélẹ̀. Ó mà ṣe o, pẹ̀lú gbogbo beauty ìyẹn lè fi máa mọ̀ wípé kò ń ṣe ẹwà kan ló fi ń gbélé ọkọ. Ẹwà, obìnrin tó bá ní ẹwà tí ò bá ní ìwà kò lè gbélé ọkọ. Obìnrin tó bá ní ẹwà tí ò bá dúró gbẹ̀kọ́ lé, tí ò ní ìwà, tó tún túra ẹ̀kọ́, wàhálà, kò lè gbélé ọkọ. Kò sí bó ṣe fẹ́ ṣe, kò lè rí ilé ọkọ gbé. Tí foundation ìgbéyàwó ẹ̀ tó bá dẹ̀ ti build online, ó máa crumble last ni. Kò sí bó ṣe fẹ́ ṣe, yóò crumble ni. Olórìṣà àti prophetess, olórìṣà àti prophetess. Àwọn irúnmọlẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n gba níbo ilé òrìṣà. Ẹ mọye irúnmọlẹ̀ tó ń gbé palace ni. Kí prophetess máa bá irúnmọlẹ̀ sùn jí, kó máa bá irúnmọlẹ̀ máa sùn máa jí pẹ̀lú irúnmọlẹ̀. All those gbogbo ẹ̀ tẹ́ pè mí, you know I've not spoken about this lady for how many months now, but you our fans are just, you guys, mo kàn dákẹ́, mo kàn ń wò yín. It's not as if pé kò sẹ́sì fún gbogbo irọ́ òṣì tẹ̀ ń pa kiri, but mo inú mi máa ń dùn pé bẹ́ẹ̀ ṣe ń pa yẹn, ẹ máa ń fira yín ṣẹ̀sín lé lórí last, because bẹ́ẹ̀ ṣe ń nǹkan tẹ́ bá irọ́ tẹ́ bá pa lẹ́nìí, ó fẹ́ ọmọ Akínrìntàn, later Akínrìntàn fúnra rẹ̀ ló tún fẹ́, later ọ̀rẹ́ kábíyèsí kan ló tún fún lóyún. Ẹ̀ ṣáà ń ṣe kí ni, irọ́ ń parọ́ fúnrọ́. Ó wá lélẹ̀, ẹ wá ń forí ẹ̀ máa pọkùnrin lẹ̀, forí ẹ̀ pọkùnrin lẹ̀, forí ẹ̀ pọkùnrin lẹ̀. Ibi tó lélẹ̀ dé pẹ̀lú gbogbo ẹwà ẹ̀, kò yẹ kó lélẹ̀ náà. Ó yẹ kọkùnrin kan ti sweep ẹ̀ láti lẹ̀. Òun dẹ̀kẹ̀dẹ́ ni kò tí dẹ̀dẹ̀ àti lọ sílé ọkọ ẹ̀mí bí ó fẹ́ kàwé ẹ̀ tán ni, bí ó fẹ́ kàwé ẹ̀ tán ni. Gbọ̀pọ̀ àti bàbá that they are back together lọ́kọ-láyà, it's a big fat lie. That she's back in the palace, it's a anybody blogger tó bá sọ fún yín, you their fans, go and dare them to bring her picture in the palace out. Go and dare them to bring it out. Ẹ lọ díẹ̀ wọn kan gbé bọ́ta, ìyẹn onírọ̀ṣì. But inú mi kàn máa ń dùn bẹ́ẹ̀ ṣe máa ń parọ́ yẹn ni, bẹ́ẹ̀ ṣe máa ń rárá bú yẹn, inú mi máa ń dùn. Bọ̀ ká ní pé bẹ́ẹ̀ ṣe ń rárá bú yẹn, ẹ máa rárá bú fóun nìkan, kò kàn mí, ẹ pé mi ò dá sí. But ẹ má rárá bú kẹ́ ẹ máa mú gbogbo àwọn olórí mọ́. Ẹ má rárá bú kẹ́ máa mú kábíyèsí mọ́. Ẹ má rárá bú pẹ̀lú tiẹ̀. Kódà tẹ́ bá ní tó bá dọ̀là, tẹ́ bá jí lọ́la pé à ó wípé president gan fúnra rẹ̀ gan ló lọ fẹ́. Ẹ lè jí lọ́la kẹ́ ní pé ọba Saudi Arabia is handing hand in marriage. Wàláì, kò ní kò kàn mí. Ẹ rárá bú tó bá wù fún yín, torí ó lélẹ̀ ni, ó lélẹ̀. Òun ló ṣe ní ìdàtí pé kẹ́ máa rárá bú fún ó lélẹ̀. Bí akẹ́dẹ̀ lọ forí ẹ̀ lódò, torí mi ò mọ̀ bí obìnrin ṣe ní ẹwà tó tó yẹn tó wá lélẹ̀, tẹ wá ń forí ẹ̀ pọkùnrin elé, ẹ̀ ń forí ẹ̀ pọkùnrin elé. Èní eléyìí ló fẹ́, tọ̀la ẹ̀ máa ti ń gbìyànjú kan ló tún fẹ́, ọ̀túnla ẹ̀ máa ní pé èèyàn kan ló tún fẹ́. Kí ló dé? Kí ló dé? Bẹ́ẹ̀ náà lóyin ó lélẹ̀ tó ni, bẹ́ẹ̀ náà lóyin ó cheap tó ni. Ọmọ akírìtàn engage, ó fẹ́ ọba akírìtàn fúnra rẹ̀ tó fẹ́ ọ̀rẹ́ kábíyèsí kan tó tún fún lóyún létẹ̀ tó sọ pé rárá, ó tutù wà ń pálá tó tún lóyún fún kábíyèsí. Ó mà lágbára gan o. Bẹ́ẹ̀ ló lélẹ̀ tó ni, bẹ́ẹ̀ ni mentor yín lélẹ̀ tó, bẹ́ẹ̀ ni prophetess yín lélẹ̀, ó lélẹ̀ tó to that extent tó máa ń gba bíi bọ́ọ̀lù.
You guys are just portraying her in a bad way. Ẹ̀ ń forí ẹ̀ pọkùnrin ilé, ẹ̀ ń forí ẹ̀ pọkùnrin ilé, eléyìí ni ló fẹ́ tọ̀hún. Ìjọ tó bá jọ́ kejì, ẹ̀ máa tún níyàn kan ló tún fẹ́. Òun bá tẹjọ́ kejì, ẹ̀ máa sọ pé èèyàn kan ló tún fẹ́. Ẹ̀ ń forí ẹ̀ pọkùnrin kiri ibi tó lélẹ̀ dé, ó lágbára o. Let me read the comments that I saw that really got to me. The person commented and said, and this woman loved that comment, and she called herself a mother. Ẹ máa gbọ́. The person said, "Mariam cannot get pregnant as the Lord liveth unless she give Queen Naomi peace in her marriage. Otherwise, as she came through the back door in the night, so shall she return." This Iya Olowe, this woman that calls herself a woman, tó ń sọ pé òun tó yẹ pé oníṣẹ̀ṣe, loved that comment. Somebody even commented and said amen and amen. Tó bá jẹ́ pé ẹ̀yin fúnra ara yín lẹ bí Mariam, ẹni tó comment yẹn àti ìwọ tó love comment yẹn, tó ń ṣètò tó love comment yẹn, tó bá jẹ́ pé ìwọ ló bí Mariam, ṣé Mariam ló kó bá Naomi ni? Ṣé Mariam bá Naomi lé ni? Ṣé òun ló lé kúrò nílé ọkọ ni? Ṣé òun ló kó bá ní òun? Ṣé òun ló kó bá Naomi ni? Ṣé òun ló ní kí Naomi kúrò nílé ọkọ ni? Kẹ wá jí, kẹ wá sọ wípé Mariam ò ní ní oyún. For your information, ẹ̀yìn kan ló gbà wọlé. She did not come through the back door, she came through the front door. She didn't come through the back door. Nobody comes through the back door in the palace. There's no back door in our palace, okay? If you have not been there, there's nothing like that. Ìwọ tó dẹ̀ comment yẹn, ìwọ gan fúnra rẹ̀ fúnra ẹ̀, tó bá ti wà nílé ọkọ, tó o bá ti bí ọmọ, ìwọ ló ó máa ya àgàndá lẹ́ni, ò ní gbọ́ pa, ò ní gbọ́ po. Nǹkan tó wish ẹ̀ yìí, ó máa jẹ́ tiẹ̀ pẹ̀lú gbogbo àrọ́mọdọ́mọ ẹ̀. Tó bá ti bí ọmọ obìnrin, tó bá bímọ ọkùnrin, ọmọ wáyé wọn ní nípa. Ẹ mọ̀ pé kíyàn wáyé kíyàn má nípa, bẹ́ẹ̀ náà ṣe máa wáyé tí wọ́n ní nípa. Ẹni tó ṣètò gan tó tún love comment bẹ́ẹ̀ yẹn, òun náà dẹ̀ bí àwọn ọmọbìnrin, òun náà bímọbìnrin, kó wá jọ́mọ tiẹ̀ ni wọ́n ń wish wípé bó ṣe wà ní ilé ọkọ yẹn, kò ní gbọ́ pa, kò ní gbọ́ po. Ká ní pé wọ́n tí bímọ ni, mi ò bá dá ìpè yẹn padà pé ẹni tó ṣètò yẹn fúnra rẹ̀, ẹ̀ ní gbọ́ pa, ẹ̀ ní gbọ́ po. Ọwọ́ tẹ fi love irú comment òṣì bẹ́ẹ̀ yẹn, ẹ lè pera yín lábíámọ́. Kí ló dé tá a bá ń dàbí tí ká kú ni? Ẹ wá ń jà lórí ọkùnrin, tóbìnrin àtobìnrin, ẹ wá ń bá obìnrin, ẹ wá ń jà nítorí ọkùnrin. Ẹ wá ń wish obìnrin ẹgbẹ́ yín pé kò ní gbọ́ pa, kò ní gbọ́ po nílé ọkọ tó wà nítorí Naomi, nítorí Naomi. Ah, Ọlọ́run mà ṣe o. Elédùmarè tó ṣíjọ́ tó ṣí ọjọ́ ẹ̀ní, ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjì omi, ó mà ṣe o. Ipò kò ń ṣe Naomi ló la kábíyèsí lágàn o. Òkú ọ̀run ìyá kábíyèsí, ìyá kábíyèsí ò sùn o. Ọlọ́run mà ṣe ipé kò máa ṣe Naomi mà ló la kábíyèsí lágàn o, torí wọn bá máa sìnrègùn yẹn títí dénú sàárè ni. Ọlọ́run mà ṣe pé kábíyèsí mà ti bí ọmọ jọ̀rọ̀jọ̀rọ̀ kí ni kí Naomi kó tó fẹ́ Naomi. Ọlọ́run máa ṣe pé kò ń ṣe Naomi ló la Adéyẹyè lẹ́gàn, torí nǹkan tá a máa sọ kọ́ la máa sọ o. Wọ́n máa sìnrègùn ẹ̀ ní o. Ọlọ́run ní pé kí kábíyèsí lè ṣe o. Ọlọ́run ní pé kí kábíyèsí ti bí àwọn ọmọ púpọ̀ o kó tó fẹ́ Naomi o. Ọlọ́run ní pé Naomi kọ́ ló la kábíyèsí lágàn o. Kó máa comment pé èèyàn ní bẹ́ẹ̀ náà ni ìyẹlédè Èkìtì nígbà tó ń fẹ́ Mariam làwọn náà jáde pé ẹ̀yin ẹ̀ máa mọ ẹni. Ó kò lè jẹ́ àwọn náà ni wọ́n fi fake profile tí wọ́n fi comment irú comment yẹn wípé kò ní ní oyún tó bá fún Naomi ní peace, ó di peace ẹ̀ mú ni. Kí ló tí Naomi ju peace ẹ̀ lẹ́ẹ̀ tí yẹ pé èèyàn kan mú? Ṣé peace èèyàn kan wà lọ́wọ́ èèyàn kan ni? Is anybody happiness in anybody's hand? If you keep your happiness in somebody's hand, then you need a self-evaluation. You lack self Self-esteem. If your peace, if your happiness is being placed on something or someone, that means you need help. You need self-evaluation. If you think your peace, you are placing your peace on someone, you need self-evaluation. For you to now say pé Mariam ò ní gbọ́ pa, kò ní gbọ́ po, kò ní gbọ́ pa, kò ní gbọ́ po. Kí wá dá èpè yẹn padà pé èyí tí Naomi bí yẹn, àbímọ ló bí yẹn, òun gan ò ní gbọ́ pa, kò ní gbọ́ po mọ́. Kí wá dá padà fún, kí wá dá padà fún Naomi. Bẹ́yìn fans Naomi àti Naomi ò ṣe jẹ́ kí Mariam kó rí ilé ọkọ ẹ̀ gbé mp. Tani ò jẹ́ kí anybody wà? Naomi ò sí nílé ọkọ débi pé Mariam ò jẹ́ kí ó ní peace. Naomi fúnra rẹ̀ ni ò jẹ́ kí Mariam ní peace nílé ọkọ, torí Naomi ò sí nílé ọkọ. Ó ti kọ̀kọ̀ sílẹ̀, ọkọ ti kọ̀ sílẹ̀, wọ́n ti kọ́ra wọn. These two people have divorced each other. Wọ́n ti kọ̀ ara wọn. Naomi ti kọ̀ ọkọ, ọkọ ti kọ̀ Naomi. So Naomi fúnra rẹ̀, òun ni kò jẹ́ kí Mariam ní peace nínú marriage ẹ̀. Naomi is the one that is not giving Mariam peace in her marriage, not the other way round. Naomi is not married to Kabiyesi. She is not his wife. She is not Kabiyesi's wife. She came to the public and informed the public that she's not his wife. She's not his wife. She is not his wife. Ó bímọ fún ni. She has become a baby mama. She's a single mother. Gbogbo èbúté ń bú àwọn tó kù pé single mother ni wọ́n, wọ́n ti bímọ. Naomi náà ni ọkọ tó máa fẹ́ Naomi náà ní ìsinsìnyí, ó ti di single mother. Ẹgbẹ́ single mother náà ló wà. Òun náà ti di àjẹkùn náà. Bẹ́ẹ̀ ṣe ń pè àwọn tí kábíyèsí fẹ́ pé àjẹkùn, Naomi gan fúnra rẹ̀ ti dàjẹkùn. Àjẹkùn lòun gan fúnra rẹ̀, ó ti dàjẹkùn. Òun gan ti di after one, ó ti dàjẹkùn. Òun ni kò jẹ́ kí Mariam ní peace nílé ọkọ nísìn, torí Naomi ti kọ ọkọ, kò sí nílé ọkọ, kò sí palace. She's not in Kábíyèsí's house. She's not in her husband's house. She's not in Ọọ̀ni's house. So Naomi fúnra rẹ̀ ni ò jẹ́ kí Mariam ní peace nílé ọkọ. Kẹ wá ṣe èpè pé that Mariam will never, can you imagine, will never get pregnant as the Lord liveth. Mo wá dá èpè yẹn padà fún yín lọ́lá lọ́lá wákàtí tí mo fi ń sọ̀rọ̀ yìí. Mo wá dá èpè yẹn padà fún ẹni tó comment yẹn, ẹni tó love comment yẹn, torí tíyàn bá ń jà, kí ló dé? Tíyàn bá ń jà, kò yẹ ká mú, kí ló dé? Èèyàn ló bí Mariam náà, èèyàn ló bí Mariam. Kò sí anybody tó ń fi ọmọ bú Naomi náà. Kò sí anybody tó ń fi ọmọ bú Naomi. How many years was she in Kabiyesi's house before she got pregnant and had Tade? How many? How many, please? How many? Àbí bó ṣe débẹ̀ náà gbàrà náà ni ó sáré lóyún? Ẹ̀yin bloggers ẹ̀ náà tẹ́ jẹ́ fans ẹ̀ náà lẹ bọ́ta, ẹ̀yin náà lẹ sọ pé IVF ni. Èmi ọmọ ibi tí ọmọ 20 ọmọ how tí ń ṣe IVF. Ẹ̀yin lẹ bọ́ta fún ara yín, lẹ fẹnu já speaker pé IVF ló ṣe. Ẹ̀yin tẹ́ jẹ́ fans ẹ̀ náà ni ẹni ìtìrì ẹ̀ tán fi tí wọ́n fi fẹ́ kábíyèsí pé kábíyèsí ò ráyè tiẹ̀, pé wọn ò bá sùn tó ẹ̀mẹ́wàá. Ẹ̀yin bloggers ẹ̀ lẹ sọ, ẹ̀yin lẹ gbé, ẹ̀yin lẹ sọ, ẹ̀yin lẹ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé ní 3 years tán fi fẹ́ yẹn o, bàbá ò bá sùn tó ẹ̀mẹ́wàá. Ẹ̀yin lẹ bọ́ta lẹ sọ pé IVF ni ló fi bí Tadé. Ẹ̀yin bloggers náà ẹ̀yin lẹ tú gbogbo àṣírí yẹn bọ́ta. So Naomi herself, you that blogger, you that commentator, Naomi herself is the one not letting Mariam enjoy, have peace in her marriage. Mariam is married to Kabiyesi. Naomi is not married to Kabiyesi. She has divorced Kabiyesi. Both of them are divorced. Kò sí nílé Kabiyesi. Kò sí under Kabiyesi. Naomi is not under Kabiyesi's roof. She is not under Kabiyesi's roof.
Kábíyèsí is not responsible for the welfare or the responsibility of Naomi. She is not his wife. Okay? She is not under Kábíyèsí's roof. She is not Kábíyèsí's wife. Nor is she his girlfriend, àbí side chick. She's neither of those things. She wouldn't even stoop herself so low to be neither of those things. Àbí she will stoop herself so low to still go and be sleeping with a husband that you divorced in the whole wide world and that you called names, that many of your bloggers or fans have been coming out to be saying ridiculous, to be embarrassing and be saying nasty things about the man that you claimed pé o bí ọmọ fún. All in the name that they are fighting and on and a battle that does not exist. All of them cease to point out where your mistake is. You are all pointing out where Kábíyèsí mistake is. Yeah, Kábíyèsí made a mistake. Tí marriage bá dàrú láàrin ọkùnrin àti obìnrin, àwọn méjèèjì ni wọ́n jọ ní fault. Kò ń ṣe ibìkan ló fì sí. Kò ń ṣe ibìkan ló ṣe kíni ló fì sí. Èèyàn ní díẹ̀ lórí ti kábíyèsí púpọ̀ ni, nítorí pé ọba bá lóhun ohun gbogbo ni. Ọba ṣe kíni? Ọba bá lóhun ohun gbogbo. Ìgbà tí wọ́n dẹ̀ fẹ́, kò síbi tí wọ́n ti ṣe agreement pẹ̀lú ẹ̀ pé wọn ò ní fẹ́ yàwó le. Àbí kí agreement bá wà, kó bun bọ́ta. Kò ń ṣe court wedding, wọ́n gbé lọ kóòtù náà. Ó ṣe wá le tó yìí? Ọlọ́mà ló ní kí kábíyèsí máma kó má gbé lọ kóòtù báyìí pé kóòtù mẹ́rin màkàn pa àkọ́ ni bàbá ṣe. Ẹ̀yin èèyàn, ẹ máa bá kábíyèsí máa dúpẹ́. Ẹ máa bá ìyá wọn lọ́run máa dúpẹ́. Ẹ máa bá ìyá kábíyèsí lọ́run. Ẹ máa bá ìyá kábíyèsí máa dúpẹ́ pé ká ìpín Naomi kan ló la kábíyèsí lágàn. Ẹ máa bá ìyá tó bí Adéyẹyè nínú sàárè, ẹ máa bá wọn máa dúpẹ́. Ẹ máa bó kú ọ̀run nínú sàárè dúpẹ́ pé kò ń ṣọmọbìnrin ni ló la ọmọ ẹ̀ lágàn. Kò ń ṣe nítorí Naomi ni wọ́n ṣe bí Adéyẹyè. Kò dẹ́ ṣe nítorí Adéyẹyè ni wọ́n ṣe bí Naomi. There are better, better, better men that will treat her right. Àbí ṣó lélẹ̀ tó yẹn ni? Ṣó lélẹ̀ tó yẹn ni? Ẹwà lásán ló ní kò ní wà ni. Ṣó lélẹ̀ ni? Ẹ ń forí ọ̀pọ̀ ọkùnrin kan lénìí, tẹ bá má ṣe pẹ̀lú ọkùnrin kan lénìí, tó bá dọ̀lẹ́ tó máa má ṣe pẹ̀lú ọkùnrin míì, tó bá dọ̀lẹ́ tó máa má ṣe pẹ̀lú ọkùnrin míì. Bẹ́ẹ̀ náà ló ṣe lélẹ̀ tó. Ẹ wá má ṣe pẹ̀lú oríṣiríṣi ọkùnrin lójoojúmọ́. Can you imagine? Ìyẹn mentor yín tẹ́ ẹ gbé sórí. Ẹni tó kọ comment yẹn, tó bá jẹ́ pé obìnrin ni ẹ́, bó bá jẹ́ pé ọkùnrin ni ẹ́, I saw that comment and I was like, "Uh-uh. Kí ló dé? Ṣé lórí okó yìí náà? Kí ló dé wá lè tó yìí? Ṣé lórí okó? Ṣé lórí okó yìí náà? Kí obìnrin máa sọ báyìí fún obìnrin ẹgbẹ́ ẹ̀, ẹ fẹ́ máa pè é, ẹ fẹ́ máa, ìgbà wo ni obìnrin ti bẹ̀rẹ̀? Obìnrin ẹgbẹ́ máa fi kí obìnrin máa bú obìnrin ẹgbẹ́ ẹ̀ lágàn. Ṣé wọ́n ló ń ṣe ọmọ ni? Ìwọ ló ń manufacture ọmọ ni? Ipò orí tí ẹ bí, orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Àkọsílẹ̀ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Àkọsílẹ̀ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Àkọsílẹ̀ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ipò orí tí ẹ bí, o lè máa fẹ́ lómi ṣe yẹ̀yẹ́ tí ò tí ì rí bí. Kí obìnrin máa fi àgàn máa bú obìnrin ẹgbẹ́ ẹ̀ nítorí ọkùnrin. Kí ló dé? Ó wá sọ pé cannot get pregnant. Bó o ṣe sọ yẹn, ó máa padà lórí ìwọ àti gbogbo ìdílé ẹ. Tó bá ti gbọ́ pa, ò tún ní gbọ́ pa mọ́. Gbogbo ọmọ obìnrin àbí ọkùnrin tó bá jáde lára ẹ, wọ́n máa wò, wọ́n máa wáyé, wọn ní gbọ́ pa, wọn ní gbọ́ po. Bó o ṣe fọwọ́ ẹ̀ kọ comment yẹn, àtẹni tó ṣètò yẹn tó tún love comment yẹn, torí àwọn náà bí ọmọ obìnrin, wọ́n máa dàbí ejò tó kọjá lára òkúta ni tí ò ní pa, because this is way too much. Ó ní nǹkan tí Mariam rà nù gba yín ni, òun ló kọ́ bá Naomi ni. Ṣó bá Naomi lé ni? Naomi, let Mariam have peace in her marriage. Let all the Oloris, let Olori Temitope have peace in her marriage. Let Olori Mariam have peace in her marriage. Let Olori Tobi Phillips have peace in her marriage. Let Olori Afolashade have peace in her marriage. Let Olori Elizabeth have peace in her marriage. Kí ló dé? Ṣó fẹ́ pa kábíyèsí fún wa ni? Do you want to kill this man? Ṣó fẹ́ pa bàbá Adéwámiwá ni? Àbí kí ló dé wá lè tó yìí? Wọn kọ́kọ́ lọ́n kọ́kọ́ ní ó kọ́kọ́ ní. Wọn kọ́ ìyàwó ni wọ́n kọ́ ẹ ni. Ìwọ ló kọ́kọ́, ọkọ dẹ̀ kọ́ ẹ. Oníkálukú dẹ̀ ti move on. Ọmọ tó wà láàrin yín, ẹ̀ ń ṣe normal kálás. Ó ti move on. Ó ti ń fèsì nǹkan, ó ti ń fèsì nǹkan ẹ̀mí, which is good for you. And Kábíyèsí is doing exceedingly good in whatever he's doing with his Olori. Let them have peace. If you don't have peace, that's your problem. Ìwọ ló kọ́kọ́ sílẹ̀. Ìwọ ló tún wá ní ìfọ̀kànbalẹ̀. Ìwọ ló kọ́ ọkọ, ìwọ ló wá ní ìfọ̀kànbalẹ̀. Jẹ́ kí àwọn ìyàwó kábíyèsí, jẹ́ kí wọ́n ní ìfọ̀kànbalẹ̀ nílé ọkọ wọn. Torí ò sí, you are not under kábíyèsí's roof. You are not his responsible. He's not responsible for you. He's not responsible for you. You are not under his roof. You are not his wife. You divorced him. You are not his wife. You are not under his roof. He's not responsible for you. Ò ń ṣe ìyàwó kábíyèsí. Jẹ́ káwọn ìyàwó kábíyèsí, jẹ́ kí wọ́n ní ìfọ̀kànbalẹ̀ nínú ìgbéyàwó wọn. Kéèyàn kan máa fi orúkọ ẹ máa sọ wípé obìnrin kò ní gbọ́ pa, kò ní gbọ́ po. Kéèyàn kan máa fi orúkọ ẹ máa fi máa sọ fún obìnrin ẹgbẹ́ ẹ pé kò ní gbọ́ pa, kò ní gbọ́ po, nítorí ọkùnrin, torí okó. Kí ló dé? Kí ló dé? Kí obìnrin máa fi àgàn máa bú obìnrin ẹgbẹ́ ẹ̀ nítorí tiẹ̀. Kóbìnrin máa fi àgàn máa bú obìnrin ẹgbẹ́ ẹ̀ because, oh, with your name, using your name. Kéèyàn máa fi orúkọ ẹ máa fi máa bú obìnrin ẹgbẹ́ ẹ ní àgàn, all because of a man, all because of a man. Is it not too much? Using your name to be calling another woman barren just because of a man. Just a man lásán lásán torí ọkùnrin. Ah, Ọlọ́run mà ṣe o. Ìpín Naomi kan ló la kábíyèsí lágàn o. Ọlọ́run ò ṣe o. Ọlọ́run ò ṣe o. Ojú dẹ̀ máa ti gbogbo ẹ̀yin ọ̀tá ni. Gbogbo ẹ̀yin ọ̀tá, gbogbo ìyàwó kábíyèsí, gbogbo ẹ̀yin ọ̀tá Ilé Ifẹ̀, ẹ̀yin ọ̀tá throne yẹn, ẹ̀yin ọ̀tá ìtẹ́ yẹn, ojú máa ti gbogbo yín last ni. Ojú máa ti gbogbo yín last ni. Kí wá tí òkè kémi náà wá dá ìpè yẹn padà sórí Naomi. Ipò òun gan, ipa tó gbọ́ yẹn kò tún ní gbọ́ pa ẹ̀mí mọ́. How would you feel? How would you feel? Bẹ́ẹ̀ mi ṣe jẹ́ pé èmi self appoint ara mi ní spokesperson fún ìtẹ́ Odùduwà. Kí wá kí mi wá máa sọ lẹ́nu wípé ẹyọ kan tí Naomi gbọ́ pa yẹn náà ni kò tún ní gbọ́ pa, kò tún ní gbọ́ kó mọ́ tó máa fi filẹ̀ ayé lẹ̀. How would you all feel? How would you all feel? Tẹ bá ń jẹ́ on behalf of someone, ẹ máa wo nǹkan tẹ máa fi máa bá nítorí èèyàn kan, ẹ máa wo nǹkan tẹ máa lò láti máa fi máa bá èèyàn kan jà fún on behalf of her, using your name to be calling another woman like you barren, all because of just a man. Just a man. Ibi tọkùnrin cheap dé. Wọ́n á fi orúkọ ẹ̀ máa fi máa bú obìnrin míì ní àgàn nítorí ọkùnrin lásán lásán. Ọlọ́run ní pé kí oyè Ilé Ifẹ̀ má jẹ́ bàbá sọ́mọ. Ẹ bá ti rán bàbá yẹn lọ sọ́run, kẹ́ ẹ sáré gbé Tadé síbẹ̀. Àlá tó dé lè ṣẹ ni. Ìwọ ló ní gbọ́ pa, ìwọ ló ní gbọ́ po. Èyí tó ti gbọ́ yẹn, ó tún ní rèmí gbọ́ mọ́. Tó bá bí gba ọmọ, wàláì wọn ò ní gbọ́ pa, wọn ò ní gbọ́ po. Fúru comment yẹn, ò wá rí nǹkan kan èmi. Ò wá rí nǹkan kan èmi. Ó fẹ́ forúkọ Naomi máa bá èèyàn kan jà, ó wá rí nǹkan kan èmi. Ó wá ń fi àgàn máa bú obìnrin ẹgbẹ́ nítorí Naomi.
Lórí ọkọ tó tẹ́ pé òun fúnra rẹ̀ ló bọ́ta pé òun kò òun kọ́kọ́ òun ò ṣe mọ́. Ó wá ń pọ obìnrin kan lágàn nítorí ẹ̀, lórí ọkọ tó sọ pé òun ò fẹ́ mọ́. Èèyàn kan wá ń love irú comment bẹ́ẹ̀ yẹn. Ah, ayé níka, ayé burú o. Torí ọkùnrin, ibi tẹ́ ilé lẹ̀dẹ́, ìyá ọkùnrin jẹ yín, ẹ̀rọ ọkùnrin èmi. Ìyá ọkùnrin máa jẹ Naomi o. Ìyá ọkùnrin jẹ. Ìgbà tó mọ̀ pé ìyá ọkùnrin máa jẹ́ báyìí, kí ló kọ́kọ́ lẹ̀ fún? Kí ló kọ́kọ́ lẹ̀ fún? O ò ní peace nínú ìgbà tó fẹ́. Àwọn eléyìí ní peace. Jẹ́ kí wọ́n ní peace, jẹ́ kí wọ́n ní peace nínú ìgbéyàwó wọn. Kókó kókó bó ṣe ń ṣe é síwájú wa tàwọn fans ẹ, jẹ́ kí wọ́n ní peace, jẹ́ kí wọ́n ní peace. Tó bá place, tó bá pé peace tiẹ̀ ó gbé lórí èèyàn, wàhálà tiẹ̀ nìyẹn. Àwọn ilé ò gbé peace wọn lórí èèyàn kankan, wọ́n ń ṣe tiwọn lọ. Ìyẹn lásán ó jẹ́ dick fún yín. If Naomi place her own peace on someone, is that not her own cup of tea? Should the same person even be placing your peace on someone or something? Should the same person be placing your peace on someone or something? Anything that's not giving you peace, you go away, you do away with it. Tó bá kó dìjà. If it's gonna cost you your peace, you do away with it. And that was what she did. Tí ó dẹ̀ fàjà, òun kọ́ ló máa kọ́kọ́ kọ́kọ́, òun kọ́ ló máa kọ́kọ́ kọ̀. Ọkọ ní kọ́kọ́ kọ́kọ́ ló kọ̀, ó kọ́ gbogbo ìlú gan ni, ó kọ́ síbẹ̀. Àwọn náà ṣe kí náà dẹ̀ ti gbà wá gan dẹ̀ ti kọ́. Kálás. Orí adé wo ló ń sùn ta kiri? Ẹ̀yin tó máa sọ pé orí adé Prince Adé ní káwọn ń sùn ta. Orí adé Prince Adé ò sùn ta. Bàbá tó bí fúnra rẹ̀ kò ń ṣe palace ni wọ́n ti wò ó. Palace kan náà ti bí i. Wọn ò bínú palace. Palace kan ni wọ́n ti tọ́ ọ dàgbà. So kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ní Ilé Ifẹ̀. Kò dẹ́ ń ṣòye bàbá sọ́mọ. Tí bàbá bá gbogbogbogbogbogbogbogbogbò, Tadé kọ́ ló fẹ́ jọba. Kò ṣe gbọ́, Tadé kọ́ ló fẹ́ jọba. Ìyẹn tẹ̀tẹ̀ bá gbọ́ yẹn lásán, ó máa ń dorí yín rú. Tadé kọ́ ló fẹ́, kò ń ṣe ní Ilé Ifẹ̀. Tó bá wù yín kẹ́ fi Tadé jọba, ẹ lọ fi jọba níbi tó bá wù yín. Èyí lè máa jẹ́ kí èèyàn tún máa mórúkọ ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ tí ò ṣẹ̀yìn, Tadé tí ò ṣe anybody, ẹ máa jẹ́ kí èèyàn tún máa mórúkọ ẹ̀. Ìgbà tẹ́ ń fi èbú ara máa fi máa bú èèyàn kan, ìgbà wọn ni wọ́n ní fi ti àádọ́ yìí náà máa fi máa bú báyìí? Lẹ́yìn òsínwó ènìyàn yìí, ẹ̀yin àgbà òfò tẹ́ ẹ̀ tó léyìí, àwọn àgbà àyà, àwọn àgbà òfò, àgbà ìyà. Obìnrin kọ́kọ́ ló bí. Kíyà Mariam náà jáde kó dá ìpè yẹn padà sí i. Ẹni tó bá ti ní pọ́nmọ́ òun ò ní ní ìfọ̀kànbalẹ̀, kò ní ní peace nílé ọkọ tó fẹ́, àwọn gan náà ní ní peace. Ẹni tó bá ní pé kò ní gbọ́ pa, kò ní gbọ́ po, òun gan náà ò ní gbọ́ pa, kò ní gbọ́ po. Tó bá ti gbọ́ pa, kò tún ní rí èmi gbọ́ mọ́ tí tó máa fi filẹ̀ ayé yìí lẹ̀. Kò tún ní gbọ́ pa. Gbogbo àwọn tó bá support pé kí Mariam má gbọ́ pa, gbogbo wọn gan ló máa, gbogbo wọn tó bá ti bí, wọn tún ní rí èmi bímọ. Èyí tó bá dẹ̀ bí sáyé gan, gbogbo wọn máa wá sáyé ni tán ní lapa sáyé, tí wọn ní rọ́mọ bu yẹ̀pẹ̀ lé wọn lórí. Gbogbo àwọn tó bá support irú comment bẹ́ẹ̀ yẹn pé èèyàn tó wà nílé ọkọ kò ní gbọ́ pa, kò ní gbọ́ po nítorí ọkùnrin, kóbìnrin ẹgbẹ́ ẹ máa kó máa forúkọ ẹ máa fi máa sọ, máa fi máa ṣépè fóbìnrin ẹgbẹ́ ẹ, kó máa fi àgọ́ máa bu nítorí ọkùnrin. Ọkùnrin tó yẹ pé wọ́n fi fúnra rẹ̀ ló bọ́ta, ló kọ́ lẹ̀ lórí national, lórí social media, nǹkan tí ò ṣẹlẹ̀ rí, nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Okùn díẹ̀ Tadé gbọ́ wíríwìrì ìtàn, àfikọ́ má dé fẹ̀. Ẹ lọ gbá research àwa Ifẹ̀, ẹ lọ pé àwọn gbàgbé, à ń gbàgbé ọ̀rọ̀ ni.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ló wá síwájú yín ní àṣálẹ́ láti wá fi gbogbo àwọn nǹkan tí wọ́n ní wá fi hàn yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú gbogbo àsìkò mi, ẹ kú gbogbo ìfẹ́ tẹ́ ní sí mi. Ẹ ṣé, mo dúpẹ́, thank you so much. A ní nǹkan lóríṣiríṣi ní àṣẹ alẹ́ yìí.
Láti àgbo ìbílẹ̀ solution, àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí fertility treatment. Ṣe rí fertility treatment lélẹ̀? Nínú set fertility treatment, liquid, a ní liquid méjì, root ẹyọ kan, but kan nínú tó tóbi jù nínú liquid yẹn lélẹ̀. So ẹni tó bá nífẹ̀ẹ́ sí, kó pè wá. But ẹ jẹ́ kí n rán yín létí pé ẹni tó bá fẹ́ lo àgbo yìí tí ò bá ṣe period kò lè lò. Kì í ṣe ẹni tó ti wọ menopause ló fẹ́ lò, kò dẹ̀ ṣe ẹni tó ń wá period ẹ̀ ló fẹ́ lò. Tẹ́ bá fẹ́ àgbo tẹ́ máa fi rí period yín, a ní washing and set tó jẹ́ pé ti period, obìnrin tí ò ti wọ menopause, tí period ẹ̀ ti lọ, tí ò dẹ̀ yẹ kí period ẹ̀ lọ in time, ẹ pè àgbo ìbílẹ̀, a máa ẹ kàn sí wa, a máa wà lórí service láti attend sí yín. This one particularly, it's fertility. Fertility yẹn, set mẹ́ta ni. Tẹ́ bá nífẹ̀ẹ́, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa dá yín lóhùn. Ṣe rí, a ní àgbo diabetes, high blood pressure. High blood pressure lélẹ̀ báyìí, a máa send eléyìí láàárọ̀ ọ̀la. Àwọn ò ń ṣàgbo tiwa sílẹ̀ o. Ẹni tó bá order àgbo la máa ṣe sílẹ̀ fún. Tẹ́ bá ti order nǹkan tẹ́ fẹ́, ẹ ṣáà pè kẹ́ order nǹkan tẹ́ fẹ́. Ọjọ́ tẹ́ bá fẹ́ kẹ́ order fún wa lọ́jọ́ kan, ọjọ́ kejì a máa ṣe, a máa send ẹ̀ sí yín. And send all over the world except Canada now. Canada ni ò gbà ká send ẹrù for now fáwọn. Wọ́n wà a little bit nice sí wa. Ká má ní wọ́n bad, wọ́n nice gan. So a ní oríṣiríṣi àgbo. A ní ọkùnrin tí ó ní problem pẹ̀lú sperm, which is sperm count. A ní àgbo sperm count, a ní high blood pressure, a ní diabetes, a ní arthritis tọ́wọn Yorùbá wa ń pè ní àwọ́ká, a ní anti-stroke, a ní àgbo jẹ̀dí. Irú eléyìí ń sìn, àgbo jẹ̀dí ni, àgbo jẹ̀dí. This is ordinary jẹ̀dí, the smallest one lélẹ̀. A ní àgbo jẹ̀dí. This is akọ jẹ̀dí. Àgbo jẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, jẹ̀dí àtọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, three in one fún ọkùnrin tó ti ń ṣe méjì mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá dẹni tó ń ṣe ẹyọ kan. A ní ìdákọ́lẹ̀, a ní afàtọ̀. Ìdákọ́lẹ̀ wà, afàtọ̀ wà. Kí ọkùnrin kó fẹ́ gbé nǹkan sí, kó kọ́kọ́ lè tẹ́lẹ̀, kó tún gbẹnúlẹ̀ báyìí. Kí ló dé? Kí là ń jẹ? Ẹ rọra jẹ ṣúgà, ẹ jọ̀ọ́ o. Ẹ má jẹ́ kí àwọn obìnrin yẹn sá lọ o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin daddy mi, ẹ rọra jẹ ṣúgà o. A ní lóríṣiríṣi lóríṣiríṣi nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ pè sí wa. A ní ọṣẹ, a ní àgbo kòkòrò, kòkòrò inú ẹ̀jẹ̀. A ní ọṣẹ tí nǹkan bá rìn ní ara èèyàn báyìí, tó jẹ́ pé a máa ṣọ̀yàn jẹ, ẹ ṣá pa àgbo ìbílẹ̀. A ní àgbo ẹ̀, a ní ọṣẹ. Nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ sọ fún wa, a máa bá yín ṣe. Tó dẹ̀ máa ṣe é ṣe, tó máa jẹ́ fún yín. Because ó ti ń jẹ́ fún àwọn kan tẹ́lẹ̀, ó dẹ̀ máa jẹ́ fún yín. Àwọn tó ní ilẹ̀ yìí á jẹ́ kó jẹ́ fún yín. Ẹlẹ́dàá tí yín gan á jẹ́ kó jẹ́ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ mi lọ́tùn lósì. A tún padà wá lórí obìnrin tí ọkọ wọn máa ń bá wọn sùn, tọkàn máa sùn gbalaja, tó jẹ́ pé wọ́n ní perform. Tó bá yá, bàbá yẹn gan ló máa kàn release tiẹ̀. Kò ní choice because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé ẹ mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà níbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pa àgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rè. Oyin rè, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rè. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Ó wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíi ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan.
A ní tíì. Ṣé ti rí tíì tiwa? Tíì wa rèé. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi ṣúgà, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tíì ordinary tea gan. A ní because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kí ẹ fọwọ́ kàn. Ṣé mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà níbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pa àgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rèé. Oyin rèé. Ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rèé. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu, bíi ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tíì. Ṣé ti rí tíì tiwa? Tíì wa rèé. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi ṣúgà, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tíì ordinary tea gan. A ní èyí tó jẹ́ pé tablet ẹ máa lò. Tẹ bá ṣe ń lò báyìí, ẹ máa máa wet ni. Wọ́n máa pè, wọ́n ní, "Where are you? I'm missing you. Come home." Nǹkan tí ẹ máa máa pè nìyẹn. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ti rà, wọ́n ròyìn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin ìyá mi. Ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin, ní èèyàn bá ti bí wọn méjì mẹ́ta, wọ́n máa ń sálọ, wọ́n á lọ máa bá sọ̀rọ̀ kéde kan bí kan. Ẹ jọ̀ọ́ o, ẹ má jọ sálọ. A ní tightening tó jẹ́ pé tó bá fi fọbẹ̀ báyìí, wàhálà wà dà pé nǹkan kan ò tí jáde níbẹ̀. A lè gidi gba báyìí ni. Daddy wa gan bá fẹ́ wọlé gan, ẹ máa máa wá kí lorúkọ tó ń pe kíní, lubricant tẹ máa lò. Ẹ jọ̀ọ́ o, kò máa ń fa infection. Tó bá ti tight jù, ẹ ra lubricant ní pharmacy kẹ́ ẹ lò. Ẹ má jẹ́ kó máa fi saliva sí yín lábẹ́ o, ó máa ń fa infection nù. Saliva máa ń fa infection nù. Mi tí sọ bẹ́ẹ̀ fún yín rí, mò ń sọ bẹ́ẹ̀ fún yín sí, mo take time mi o. Ẹ jọ̀ọ́ o. Ah, baby jẹ́ n fi sí mi tó ẹ̀, ẹ má gbà, ẹ jọ̀ọ́. Ẹ lọ ra lubricant. Kẹ́ lo lubricant, bẹ́ẹ̀ dẹ̀ lo lubricant, ẹ lo baby oil, á gbọ́lé ni. Gbogbo ẹ̀yin tí gbogbo ẹ tó ṣe kúkú díẹ̀ káàtò, ẹ jọ̀ọ́ ẹ ra tightening kó le dáadáa, kó dúró. Daddy wa má lè wojú ta gbogbo àwọn ọmọ wèrè tó wà ń tà ń sìn yìí. Ọlọ́run kó ṣàánú wa o. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kán sálọ o. Wọ́n sì wúlò fún wa, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kán sálọ o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé mo dúpẹ́ lórí ètò díẹ̀ tá a sọ rárá ṣe lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣe rí skin mi, ṣe rí àgbo ìbílẹ̀, ṣe rí pé àgbo ìbílẹ̀ gan ò fẹ́ gbà. Àgbo ìbílẹ̀ gan sì wà ní town. Wọ́n sì ń ṣe spray. Ọṣẹ yìí ni. Ṣé rí ọṣẹ yìí? Ẹ wá wo ọṣẹ yìí, ọṣẹ yìí. Ọṣẹ yìí ń ṣiṣẹ́ o. Ẹ bá rí àwọn tó ní gbogbo àwọn dot, dot, dot kìíní lára, láyà, ní gbogbo ara, ó máa yọ gbogbo ẹ̀ kúrò ní ọṣẹ yìí. Èmi fúnra mi gangan ni mò ń ṣe. Òun dẹ̀ ni mò ń lò. Mi ò ní makeup lójú o. Ẹ wò, ẹ wo ojú mi. Kò sí makeup o. Lipstick yìí lásán nìkan ni àfi eyelashes tán gbé sí wa lójú yìí o. Kò sí makeup o, kò sí nǹkan kan, ṣé ti rí? Ṣé ti rí? Kò sí makeup. This is my natural face. Ọṣẹ yìí ni bá ti fi wẹ̀ láàárọ̀ àtàlẹ́. Ẹ̀yin tẹ́ tún wá jẹ́ pé cold weather, fat, ara yín máa jọ̀lọ̀, máa bẹ̀rẹ̀ pọ̀ rẹ̀. Kí ló ń lò? Ẹ kàn sí àgbo ìbílẹ̀. Màá bá yín ṣe, màá tún fi extra, extra touch sí i. Tẹ́ pé ẹ máa máa glow ni. Ṣé gbọ́? Ẹ pa àgbo ìbílẹ̀ o lórí 07063559591. Repeat, 07063559591. Ẹ pa àgbo ìbílẹ̀. Tẹ́ bá dẹ̀ miss number mi, ẹ pè SMC Àsárẹwà. SMC wà níbẹ̀ fún wa. Torí ẹ̀ la ṣe ní lọ́wọ́. SMC fúnra rẹ̀ á wá nọ́mbà mi jáde fún yín. Ẹ jọ̀ọ́, eléyìí wà fún irun. Fún irun. Ẹni tí irun ẹ̀ bá ń já, breaking hair, ó máa jẹ́ kí irun gùn. Fúnra ra mi ni mo ṣe eléyìí.
Ó wà effective gan, very nice. Ó wà, ó wà, ó wà ńlẹ̀ ńsìn. Àwọn nǹkan tí mo fọwọ́ ara mi ṣe ni mo polówó. Ṣé ti gbọ́? So anything tẹ bá need, ẹ jọ̀ọ́, mo wà fún yín o. God will bless you, bless us also. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ ẹ trust mi, tẹ́ ẹ fẹ́ mi lójú, tẹ́ ẹ ń fẹ́ mi mú, tẹ́ ẹ ń pè mí, tẹ́ ẹ ń fún àwọn customer mi ní nọ́mbà mi. Ọlọ́run á bá mi kẹ́ yín, á bá mi tò ilé yín, á bá mi tò ọ̀nà yín o. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú o. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ìfẹ́ mi ní gbogbo ìgbà. Thank you so much. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. I really appreciate you people. Thank you so much. Tẹ́ bá need mi, ẹ pàgbò ìbílẹ̀. Mo wà. Ẹ lè rán mi iṣẹ́, kò síbi tẹ́ ẹ lè rán mi lọ. Mo wà service yín, mo dúró gédégbé yín. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. God bless you.